Òwe Yorùbá. Lénìí lórí Upgraded Òwe Yorùbá. Yorùbá sọ̀rọ̀, Yorùbá pòwe. Yorùbá ní àti gungi là ń kọ́mọ, tòkè tilẹ̀ kò ṣeé fowó rà. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Yín ẹ lọ yẹ̀ ẹ́ wò. Kò jẹ́ bó ti jẹ́, ó dàbọ̀.
Why are you running? Why, running? Why running? Why running? Why running?
Ká má parọ́, ká má jalè. Yorùbá ní àti gungi là ń kọ́mọ, àìkọ́ láti sọ̀.
Why are you running? Why?